Bí ó ṣe gbọ́dọ̀ rí lára ọmọ tó bá gbọ́ pé bàbá rẹ̀ kú, bẹ́ẹ̀ ló ṣe rí lára mi. A ṣá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n gúnlẹ̀ láyọ̀. Tá a bá ń sọ pé wọ́n sick, wọ́n ṣe kinní kan, campaign after election, Ọlọ́run ti ṣe ní tí ó ṣe. Gbogbo yín màá miss àìgbésí ayé mi lára wọn. Ẹ mú wa pẹ̀lú wọn di ìrọ̀lẹ́ málẹ́ lánàá. So akànjọ aṣàdúà, wọ́n sì juwọ́ ńgbà tá à ń lọ. Ní tí mo rí mọ̀ náà nìyẹn. So èyí tá a mọ̀ wọ́n mọ̀ ní aládùá, ẹni tí ò ní gbàgbọ́ nù kankan ju wàdà níyà Ọlọ́run lọ. Kò sí ní tó rí kó fi pọ́n nǹkan míì fún bàbá, kó fi góòlù pọ́n, wọn ó kọ́ ti góòlù ti góòlù ni. So ní tó bá ti ní tọlọ́run nú ló máa ń wù wọ́n. Ní tó bá ti jìnnà sí tọlọ́run, yóò khalifuhu, bàbá máa ń yapa rẹ̀ ní gbogbo ìgbà ni. So adẹ̀dúpẹ́ pórí tọlọ́run náà ni wọ́n tán sí. Àtà tó tún fi jẹ́ pé ìjọ Jímọ̀, níjọ́ táwọn ẹni Ọlọ́run mọ́ bẹ lọ́run káwọn wọlẹ̀ káwọn lọ bọ́ lọ́hùn, ìjọ náà ni wọ́n lọ bá Ọlọ́run. So a ṣàdúrà sọlọ́run kó bá wa tẹ́wọ́ gbà wọ́n gẹ́gẹ́ bá wa ti mọ̀ wọ́n lẹ́ni re, kọ́lọ́ náà bá wa ṣe wọ́n níṣe ẹni re lọ́hùn, kó mójú kúrò láṣìṣe wọn. N tó ok, n tó kàn kọ́ nù, wọn ò gbọ́dọ̀ máa kólé kílé máa jóńbì kan kí wọ́n máa kẹ́rù nílé ibòmíì. So n tó kàn kọ́ ọ̀hún, n tó kàn Ọlọ́run ló yé, kọ́lọ́run ó máa gáìdì ẹnì kọ̀ọ̀kan wa. Mi èso lórin tẹ́lẹ̀tẹ́lẹ̀, oníwàásí ni mí lálùbáríkà bàbá láti tipẹ́tipẹ́ wá. Orin kan jẹ́ ẹ̀bùn tá à ń lò láti tún pa àwọn èèyàn sójú ọ̀nà. Bá a bá lu ọ̀rọ̀ tí wọ́n gbọ́, ká tún lo orin wò, torí ẹ̀ ní òjì ẹ rí mi lórí stage káàkiri. So wípé ẹnìkan ló fẹ́ take over kíní kan.
Alhaji wa Muyideen Ajani Bello, Sultanul Wa'izin fi biladi Yorùbá, bàbá àgbàlagbà oníwàásí ni wọ́n tó ti pẹ́ àtọjọ́ tó ti pẹ́. Àwọn tí wọ́n jẹ ìyà wàásí rè, tí wọ́n jẹ ìyà wàásí gan nínú ìṣewàásí wọn. Nígbà tí ìjọba bá ṣe ní tí kò dáa, àwọn tí wọ́n kojú àwọn ìjọba rèé, tí wọ́n yìí bẹ̀rù rárá, tí wọ́n yìí kọ́ ní tí ó dà láti sọ fún ìjọba pé kò sí dáa. Àwọn ológun tó ti kọjá lọ tí wọ́n lé, Babangida ni o, Abacha ni o, tí dórí àwọn olóṣèlú táwọn náà tó gba ìjọba tí wọn ò ṣe dáa, gbogbo tí wọn ò ti ṣe dáa, bàbá kojú wọn o, tí wọ́n ṣe rẹ́kọ̀dù fún wọn gan ni o. Àmọ́ ìgbà ni wọ́n ti gbé bàbá, àwọn DSS, àwọn agbèfúnjọba tí wọ́n ti gbé wọn wípé ó ṣe ọba tiẹ̀ wá ń ṣe wáàsí, ó sì máa sọ fáwọn àjọba wípé n tá a ṣe ò dáa. So wọ́n máa gbé wọn, wọ́n gbé wọn ṣeré ni kó tó di pé ó dà àárín kan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ alágbára nídìí ìjọba náà wá rí wípé ẹni yìí òdodo ní ń bá àwọn aráyé sọ, wọ́n wá pa wọ́n tí wọ́n fi wọ́n lẹ̀, wọn ò wulẹ̀ gbé wọn mọ́. Wọ́n ti kó rẹ̀ tí wọ́n lè gbé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ti wà ń jọba, tí wọ́n ti wà ń jọba báyìí, nígbò ìyá tí àwọn èèyàn tí wọ́n rè, tí pé bàbá yìí náà ló rè wọ́n, àwọn náà ti di àgbàlagbà lẹ́nu iṣẹ́ ìjọba. A rí àwọn tó jẹ́ commissioner of police, a rí àwọn tó jẹ́ IGP, that is Inspector General of Police, nínú àwọn tí ó padà gbà fún bàbá. Bàtà àwọn èèyàn ńláńlá báyẹn ti gbà fún wọn àti gbé wọn, ó ti nira, wọn ò gbé wọn mọ́. Ṣé wáàsí káàkiri, wọ́n dé Europe, wọ́n dé Amẹ́ríkà, wọ́n ṣe wáàsí káàkiri. Wáàsí wọn ò sì ní ẹja bákan nù. Kódà tí àwọn àfa ò bá ṣe dáa, bàbá jẹ́ kan náà ní wáàsí tí kì í kọ̀ láti sọ fún àwọn oníwàásí yòókù pé à ń tẹ́ ẹ sọ yóò dá, tẹ́ ẹ sí yóò dá. Bàbá ní ayọ̀ ọkàn gan o, bàbá ní ayọ̀ ọkàn. Bàbá nú àwọn tí èmi fi gbà fún wọn, wọ́n ní pé bàbá ní ayọ̀ ọkàn. Àlùwárọ̀ tí wọ́n pè ní àlùwárọ̀ ní kéèyàn ó ní ayọ̀ ọkàn, kéèyàn ó ráyé sá.
Zuhudu ní bẹ lọ́dọ̀ bàbá, kéèyàn ó rí ayé sá, kí èèyàn ó rí ọlá báyìí kó dẹ̀ máa fẹ́ lu ọlá. Bàbá yìí ni a rí ìwà yìí látọ̀dọ̀ rẹ̀. Irú wọn sọ wọn o lórí rẹ̀ ayé má báyìí nínú oníwàásí, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá. A máa rẹ tó fẹ́ jọ wọn ni. Lóòótọ́ irú Ọlọ́run nìkan ni ò sí. Àwọn bàbá yìí ó tayọ o, ó tayọ o. Ẹni tó jẹ́ pé yóò rí owó báyìí, yóò sì mọ owó lójú. Bí bàbá bá lò òde táwọn èèyàn máa ń lòde tí wọ́n máa ń lọ pín owó lóde wọn, bàbá yìí pín owó, bàbá ò ní ẹ máa pín, torí àwọn ò ní pín owó tán káwọn owó wá fẹ́ sọ̀rọ̀ tí ó jẹ mọ́ nǹkan táwọn tí wọ́n fáwọn lówó tí wọ́n ṣe tí ò dáa, káwọn ọmọ wa lè sọ. Bàtà bàbá yìí ti gbowó lọ́wọ́ ẹnìkan bí àlà Àbújá, táwọn àwọn government official, àwọn president ṣe ń jókòó báyìí, bàbá yìí gbọ́ owó, bàbá yìí gbọ́, bàbá ò ní ẹ máa pín ní ẹ̀yìn àfa, ẹ má pín mi. Nínú àwọn tó kọ́ tako òkú ṣíṣe, ká máa náwó burúkú lẹ́yìn òkú, ká máa náwó nàkúnà. Inú ẹ̀ ni bàbá wa tó kọ́ ṣáájú tí kò ń sọ ọ̀rọ̀ yẹn pé kò dáa kéèyàn kọ́kọ́ òkú tákẹ́ tó máa sìn náwó ẹ̀ máa sòkú. So pé kẹ̀sì máa pẹ́ máa gbowó ń bi olókùú. Nínú àwọn tó kọ́ tako ni bàbá wa. So wáàsí wọn, ìgbà tí wọ́n gbé, ìgbà tí wáàsí gbóná gidigidi ni. Tó pé téèyàn bá ṣe wáàsí tó tako táwọn àfáà kan ṣe gan, wọn ó pàdánù nígbà yẹn. Ọlọ́run ò ní wọ́n rí bàbá pa o. Gbogbo bí ó ti.
Àwọn tá a wà níwájú àwọn bàbá ìmọ̀, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o. Gbogbo àwọn tá a tò níwájú àwọn bàbá ìmọ̀, ẹ jẹ́ kúrò ńbẹ̀.
Gbogbo bí ó ti dáa bẹ́ẹ̀ bàbá máa wà, bàbá èsì ń bi ìbàjẹ́. Kódà gbogbo àwọn tí wọ́n ń bú bàbá lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ara àwọn tó bú wọn, tí wọ́n bú wọn kì í ṣe pé ìbú tí wọ́n bú wọn kò dáa, ìbú tí èsì sí ìbú tiwọn ni tí bàbá ò ṣe pé wọ́n máa sọ, tí bàbá ò jẹ́ kí wọ́n máa pè wọ́n lórúkọ tí ò dáa. Bàbá ní agbára láti gbé àwọn ènìyàn tì mọ́lé tí wọn ò sì ní jáde ńbẹ̀ láyé. Wàláì bàbá ò gbé wọn. Ó wá tọ́jú ọmọ ẹ̀yìn bàbá gan sọ pé ẹ gbọ́n tẹ́ni sọ ni bàbá ní ẹ fi lẹ̀. Nígbà sí ìyàtọ̀ yí àwọn ẹni yẹn, wọ́n tún padà tún apologize, wọ́n tọrọ àforíjì ní ọ̀dọ̀ bàbá Alhaji Muyideen Ajani Bello, alimun kabiru, àgbà oníwàásí ni wọ́n, alimun kabirun alwahizu alkabir, wọ́n jẹ́ oníwàásí àgbà tó jẹ́ pé ó yẹ kí gbogbo wa ká máa kọ́ sí wọn. Ọlọ́run bá ní fi oríjì wọn o, bá ní sekú sinmi fún wọn o, tí wọ́n fi lẹ̀ ọlọ́mọdé ó bàjẹ́. Ayé wọn yóò sáfò, yóò sáfò gan sí tí wọ́n kú yìí. Yóò sì nira láti rí ẹni tí ó di ipò yẹn, yóò nira gan, pàápàá jùlọ tó ti di pé àti àwọn àfáà, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lóde òní, Wọ́n ti wọjú, wọ́n ti ranjú mọ́wó, ti ranjú mọ́wó. Àwọn ọ̀dà bí àwọn bàbá eléyìí o, àwọn tó wọ́n ń wá owó, kálukú ń fẹ́ hàn. Àwọn bàbá yìí ọ̀wá wí hàn, àwọn ọ̀wá owó, so náà ló fi jẹ́ pé wọ́n yàtọ̀ láàrin gbogbo àwọn èèyàn. Lọ́ba ní sìnkú síbi fún wọn. La ilaha illallah, la hawla wala quwwata illa billah.
Assalamu alaikum.
Bómi jọ.
Ẹ ṣé o, ẹ jọ̀ọ́ bá wa sún sẹ́yìn ẹjọ́ nítorí Ọlọ́run. Kò ṣe lè jù bẹ́ẹ̀ lọ. Ó ti tó, ó ti tó, ó ti dá báyìí. Ó ti dá báyìí, ó ti dá báyìí. Ó ti wà ókè báyìí. Ó sì wà ókè báyìí.
Ẹ fẹ́ ṣiṣẹ́ ni ẹ kọjá sókè.
Wọ́n ti ti géètì ibẹ̀ yẹn gan.
Ẹ jọ̀ọ́ ti torí Ọlọ́run. A mọ̀ pé ìfẹ́ bàbá wa Muyideen Ajani Bello lẹ ní tó yìí. Ìfẹ́ yẹn náà ni mo fẹ́ ká lò níbà yìí lónìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo àwọn táwọn wájú níbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀ sí i torí Ọlọ́run.
Àwọn àgbàlagbà báyìí wà fún àwọn èèyàn
Àwọn tó wà
Inú ilé wọ́n máa lọ sí
Ẹ ṣé, ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń sún yẹn. Bẹ́ẹ̀ ṣe ń sún yẹn, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ máa sún sẹ́yìn, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣé. Ẹ àti sọ fún everybody. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá wa sún sẹ́yìn yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Bàbá wa Muyideen Ajani Bello. Nǹkan kan tí gbogbo ayé mọ bàbá Muyideen Ajani Bello sí, òun náà ni pé Awíkonko lójú ọlọ́rọ̀ ni wọ́n. Bàbá wọn fẹ́ mọrú èèyàn tí èèyàn jẹ́. Òótọ́ tó bá jẹyọ nínú wáàsí, wọ́n ṣe ní ojú Olúwa, wọ́n ṣe lójú Olúwa rẹ̀. Ọ̀kan pàtàkì nínú àpẹẹrẹ irú ẹ̀, òun ni ní ọdún kan tí bàbá náà wà ní Saudi Arabia tí wọ́n ti ṣe ájì lọ́wọ́. Bàbá ń ṣe wàásù fún àwọn alálàájì. Wọ́n ń ṣe wàásù tako kéèyàn máa lo eyín, kó máa pààrọ̀ eyín, kó máa lo eyín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì tó wà níbẹ̀ lọ́dún náà ni wọ́n ti pààrọ̀ eyín wọn. Ẹni tó ń rọ́ wàásí fún bàbá tó jẹ́ arọ́wàsí wọn, òun fúnra rẹ̀ ó lu eyín wúrà sẹ́nu. Bàbá ò wá wo ti arọ́wàsí wọn àti àwọn tó ń ṣe wàásù fún. Bàbá ń ṣe wàásù tako eyín Mẹ́kà tí gbogbo wọn fi sẹ́nu láìsí ẹ̀wọ̀n ojú ẹnì kankan wọn rárá. Èkejì nínú àwọn àpẹẹrẹ náà, òun ni bàbá náà fi ẹnu ara wọn sọ láìpẹ́ yìí nígbà tí àgbà òṣèré fújì nì tí ó kú, tí ọ̀kan nínú àwọn gbajúgbajà olórin fújì tí a forúkọ bò láṣìírí tí ó bọ́ lọ́ọ̀kan láti kí bàbá. Bàbá wa sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà lágbègbè náà, tó wà láyìíká wọn, pé kí wọ́n fi àwọn ẹjọ́ fi ẹni náà sílẹ̀ kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn. Wọ́n wá sọ fún olórin náà pé ó ti gé irun dàda tó ṣe sórí. Ṣé bí torí irun dàda tó ṣe sórí tí mo ní kó gé lọ́jọ́ kìíní àná, ó ń lo òfin gbà mí láàyè kí n ṣe wàásù fún ọmọ níjọ́ tó fẹ́ ṣe ayẹyẹ kan. Ìyẹn ni pé olórin fújì náà pé bàbá Muyideen Ajani Bello láti wá ṣe wàásù fún wọn. Bàbá wa gbà nímọ̀ràn pé kí n tó lè wá ṣe wàásù fún ọ o, o ní láti gé irun dàda orí rẹ tó ṣe yìí, torí pé ọkùnrin ní òkè ṣe obìnrin. Ṣùgbọ́n torí pé ẹni náà kọ̀ láti gé irun orí ẹ̀, òun ni ò ṣe gba bàbá Muyideen Ajani Bello láti ṣe wàásù náà mọ́. Bàbá ò sì wá bínú sílẹ̀ yìí, ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n sọ òótọ́, kí wọ́n ṣe ìfẹ́ náà àwọn èèyàn lọ. Òótọ́ ọ̀rọ̀ ni àwọn èèyàn mọ bàbá Muyideen Ajani Bello sí. Nígbà tí ọ̀kan nínú àwọn ọmọ wọn tí ó jẹ́ ìmáàmù àgbà mọ́ṣáláṣí tí wọ́n kọ́ síwájú ilé wọn tí ó ń ṣe wàásù lọ́wọ́ ní ibi ìrun Jímọ̀ òní, ó fi òótọ́ ọnú, ó fi ròyìn wọn. Ó ní bó ti wù kí èèyàn jẹ́, bó ṣe wù kó gbàgbà tó gbogbo tó, bàbá òní kọ̀ lẹ́ni tí ó sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹni náà. Yálà Olúwa rẹ̀ jẹ́ ọba ni àbí ó jẹ́ ìjòyè, kódà kí ó jẹ́ gómìnà tàbí ààrẹ orílẹ̀-èdè. Bàbá ti kú báyìí sìn, iṣẹ́ rere tí wọ́n ti gbé láyé ṣe kò lè dúró. Àwọn èèyàn sì ń dúró báyìí láti kí wọ́n gbé òkú bàbá Muyideen Ajani Bello kí wọ́n lè kíyè sí wọn lára. Gbogbo ilé bàbá ló ti kún fọ́fọ́, táwọn pàápàá kò ka ẹ̀kọ́ mọ́. Bí òpó iná 10 sí ilé wọn, àwọn tí àwọn èèyàn ìpínlẹ̀ tó sì jẹ́ pé àwọn èèyàn púpọ̀ náà tẹ̀lé. Bí ìta mọ́ṣáláṣí ńlá tí bàbá náà kọ́ bó ṣe tóbi tó gbogbo ẹ̀yìn. Lẹ́sẹ̀ rí àwọn èèyàn ní àwọn orí òkè, àwọn ilé alájà tó rọ kiri ká mọ́ṣáláṣí náà àti ilé bàbá náà tí àwọn èèyàn kún ibẹ̀.
Bàbá yìí, wọ́n á kó bá yín o, wọ́n á
Ìpèníjà ńlá ló jẹ́ fún àwọn èèyàn láti gbé òkú bàbá náà láti inú ilé wọn kọjá sí mọ́ṣáláṣí wọn. Tó tiẹ̀ jẹ́ pé iwájú ilé náà ni mọ́ṣáláṣí ọ̀hún wà. Ṣùgbọ́n tó ní pé èrò pọ̀, èrò kún inú ilé orí àjà àwọn olóbó
Ẹgbẹ́ ìjọ ẹ bá ń sọ fún ẹ tó rẹ tẹ wọ́n fún alẹ́ láì pé ká máa sọ ọbẹ̀ ní tẹ́tí ṣé deputy ló dé bíbá yìí deputy ló.
Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Amòfin Lawal ti wà ní àárín àwọn láti kírun sí òkú bàbá Muyideen Ajani Bello lára. Ká má gbàgbé pé a sọ pé àwọn ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ Ìtumàwé ti Àgọ́ Ìwòye, Olúbàdàn ti Ìbàdàn àti Olúwo ti ìlú Ìwó. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta rán aṣojú wọn, gbé ọ̀pá àṣẹ wọn wá láti kí wọ́n kópa nínú ìsìnkú Muyideen Ajani Bello.
Ẹ má gbà bẹ̀yẹn kọjá.
Ibẹ̀ yẹn ya, ibẹ̀ yẹn ya. Ọjọ́ ibẹ̀ yẹn tẹ̀ tí ń ya jù. Commander.
Kọjá. Wọn àkọjá. Ẹ fi ilẹ̀ kò kọjá.
Ẹ máa mú òkúta ẹ wá, ẹ tẹ wá bẹ̀ yẹn. Díẹ̀ díẹ̀ o.
Àárín yóò sì kọjá báyìí. Sáyè báyìí.
Àbá, kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ báyìí? Ẹ̀wọ̀n ní ká máa lọ yẹ̀pẹ̀ ní.
Àwọn èèyàn lágbára pa. Ṣẹ́rí táwọn tó ń bẹ nínú ogun wọ́n bá ráyè bọ̀ síta, yẹ̀pẹ̀ sí kọ́ta máa bù bọ̀ wọ́n ṣọ́ọ̀kì ẹ̀ lọ́wọ́ àláwọ̀ èèyàn rọ́ọ̀ṣì ṣọ́ọ̀kì ẹ̀ yẹ̀pẹ̀ àpò yẹn ni wọ́n sì ń sọ̀kẹ̀.
Àwọn ọmọ ilé kéwú àtàwọn tí ó mọ̀ wọ́n fẹ́ gbìyànjú láti wo àṣírí bàbá.
Alright. Sọjí, Sọjí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.